Gbogbo wa náà là ń gbọ́ rédíò, ogun ti dé lọ́tún lósì Nàìjíríà. Nígbà tí ẹyin wọ́n ń pààyàn lókè ọya tí wọ́n ń jiyàn gbé, ẹ̀mọ́ kéèké débi tẹ́lẹ̀, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti débi yìí nísìnyí o. Ọlọ́run lọ́mọ iye adúrò yẹn tí wọ́n jí gbé nísẹ̀yìn inú ọdún tá a wà yìí nìkan. Ṣèbí wọ́n jí kọ̀gẹ́run gbé, ràbàràbà rẹ̀ ó dé kò débi jọ́kẹjọ́ kẹta ló kú. Wọ́n tún jẹ́ nìkan náà gbé láìpẹ́ yìí, wọ́n lọ́tẹ̀lẹ̀ táwọn ẹni bẹ́ẹ̀ ní sọ, wọ́n lọ́tẹ̀lẹ̀ tí wọ́n fẹ́ gbé ọ̀nù wọn gun tó bàbá rà ní àṣà fi kìnnì kan náà ṣe ẹbọ. Ìhun tí wọ́n ń yà mí lẹ́nu ni wípé security pọ̀ nùlù, ibi táwọn mọ̀ pa ti ní problem ni o. Àgbẹ̀kọ̀yà ń bẹ, ọlọ́pàá ń bẹ, DSS ń bẹ, sọ́jà ń bẹ, àmọ̀tẹ́kùn ń bẹ, àmọ̀tẹ́kìnì ń bẹ, gbogbo wọn ni wọ́n wà nílùú Ìṣẹ̀yìn, àbí ká sọ pé gbogbo wa la wà. Wọ́n ó sì wá jíyàn gbé náà successively, kò sẹ́ni tí ó mú wọn. Ṣe mọ̀ pé ó tó ká ronú ká gbèjà ara wa? Alólórí nùlù o, àṣelólórí ní lórílẹ̀‐èdè. Kí ló dé tẹ́ pa àwọn ọ̀ka, ṣé pa àwọn ọ̀ka ni àbí wọ́n kẹ̀dí ń pa wá jẹ? So báwọ̀ bá lè roko ọ̀nà tó jí, ó yẹ ká lè ro tinú ilé wa. Ẹ̀yin àgbàlagbà lẹ́nu bí èèyàn bá lè gún yẹn, èèyàn ọ̀sà lè ṣe. Ẹ má bínú pé ń wọ yàrá yín o. Àmì gbogbo àwa tá a jẹ́ àgbẹ̀, àwa nísìnyí táwa náà jẹ́ ọmọ tẹ bí nínú ọmọ ọmọ yín nísìnyí, àwa náà ti ń dáko tọ́ra mọ̀ pé sí àwọn bàbá wa ni. Iṣẹ́ tí Yorùbá sì fi gba oríyìn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú kan bẹ tó jẹ́ tí wọ́n ti làmìlaka lónìí, ọ̀dọ̀ Yorùbá ni wọ́n ti kọ́ ká ṣe iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ àgbẹ̀ wọn náà wọ́n ti fẹ́ lé wa kó ń bẹ̀ yìí o. Gbogbo ẹni tó bá ti ní challenges, ìpèníjà, bóyá Fúlàní boko jẹ́ ni, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ni, àbá kẹ́fìn àwọn agbésùmọ̀mí, ọ̀dà pé wọ́n ti wá ní wọ́n ti dé kàràkàrà ọ̀dọ̀ wa o, ẹ̀bùn wa gbọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, Yorùbá ní tèmi àtẹjọba aládéhùn kan, tó bá ti pé àdéhùn kí ló ṣe ọ̀dàlẹ̀. Bẹ́ẹ̀ bá pè wá tàbá dáhùn àdàlẹ̀ yín ni. Àgbẹ̀ lọ́ba.
Àgbẹ̀ lọ́ba. Àgbẹ̀ lọ́ba. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe ọ̀rọ̀ akínyín púpọ̀, ẹ sì ṣeun, Ọlọ́run sì máa ràn yín lọ́wọ́. Ẹ ní sírin o.
Àmín.
Abatẹnijẹ́ ò ní ba ti yín jẹ́.
Àmín.
Ṣé ẹ rí ohun tí ń ṣe wá ní agbègbè wa yìí? Àwa Yorùbá ara wa náà ni. Àwa ni. Ẹni ó ní agbo màálù tó tó mẹ́ta ń bẹ láàrin Yorùbá. Tó ṣe pé táwọn tí wọ́n bá da ẹran wá, Wọ́n ó sì ba oko jẹ́.
Ẹ súnmọ́ wọn.
Tọ́ bàbá mú bòròró bòròró wípé òun ò ní ẹran, Yorùbá náà ni ó ní ẹran. Báwo la wá fẹ́ ṣe? Ohun tí kò ń pa wá kú lọ níyà yín nìyí. Wọ́n ń ti ibòmíì náà wá o. Àwọn tí tó jẹ́ bòròró, ẹran wọn ò tó nǹkan. Àmọ́ àwa Yorùbá ara wa yìí, àwa ní nǹkan.
Bòròró ni ó sì máa dà á.
Bòròró ní sì máa dà. Tá a bá wá yìí pé nígbà tí bòròró boko jẹ́ yìí nísìnyí, ká wá gbá bòròró mú, ká máa lù ú, ká máa ṣe gbá, ká máa ṣàwo, ká máa tì í kí.
Yorùbá sì lọ̀gá ẹ̀.
Yorùbá sì lọ̀gá ẹ̀. Ohun tí àwọn nígbà tí a bá wá ṣe bẹ́ẹ̀ táwọn bòròró yìí pé à ṣe bí ẹni tí ń bẹ́ báyìí náà ni ló ṣe pé kínní, òun náà ló lẹ́rẹ̀. Kó kù kí wọ́n mú gbèlú ẹ̀jẹ̀ lókun, kí wọ́n máa dẹ̀gbẹ́ wa kiri. Ni pé ohun tí kò ń jẹ wá níyà nìyí ni. Tí Ọlọ́run bá sì gbé iṣẹ́ tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́ tí ẹ gbà yìí, tí Ọlọ́run bá fún yín pé kí ó, tí wọ́n bá ti ṣe wá ní nǹkan tí a bá pè yín lédà tí ẹ bá lè wá bá wa ṣe òǹkwárì láàrin ni. Mo ní sùnmọ̀ pé bọ́lọ́run ti gbé ka yín lọ́wọ́ yìí, ẹ ṣiṣẹ́ ń bẹ́.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Gbogbo yìí yòówù, gbogbo ìyà tí ń jẹ wá yìí náà, Ọlọ́run bá wa gbọ́n náà. Ọlọ́run bá wa gbọ́n náà nítorí ebi ń ta wá. Ebi ń ta wá o. Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sìn sí o.